Ọ̀pọ̀lọpọ̀ wa a máa gbọ́rọ̀ ní online, a máa máa fi ṣèbínú. Ẹni tẹ́ bá ti rí i pé ọ̀rọ̀ ẹ̀ gan tẹ́lẹ̀ kì í jẹ́ ní o, ẹ má máa kà á sí. Tó bá ti sọ̀rọ̀, ẹ dàrọ̀ ẹnu kò sọ̀rọ̀. Ọ̀rọ̀ tẹ́ bá ti gbọ́, tẹ́ bá ti rí i pé kì í ṣe tiyín, ẹ máa fojú fo ń gbà mí ọ̀kẹ́ fetí gbà dànù bí ẹni tí ẹni ẹ ò sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní ẹnìkan jẹ́ ìyá kásẹ̀tì àbí ìyá kásikẹ́ẹ̀tì àbí kí ló ń pè rẹ̀, ìyá mi ò mórúkọ yẹn náà. Wọ́n ní ó sọ̀rọ̀ sólóyè pé kólóyè má fi ẹ wọ́n bú olóyè torí pé olóyè fi kú yọ Buhari. Ṣé Yorùbá lẹ́ni yẹn? Ẹ̀yin ẹ wo structure ìyá tó ń pè ní ìyá kásẹ̀tì yẹn, ilé òun ṣe Yorùbá, kò ń ṣe Yorùbá rárá. So ó máa support àwọn ẹ̀yà ẹ̀, àmọ́ tó bá pera ẹ̀ ní Yorùbá, mi ìlẹ́jọ́ tí mo fẹ́ bá rò bí kì í ṣe pé ẹ ká sọ fún ìyá yẹn pé nǹkan tó dé bá olóyè, tó dé bá olóyè tí olóyè fi dúpẹ́ lọ́jọ́ tí wọ́n sọ pé Buhari kú, Ọlọ́run á jẹ́ kó dé bá ọmọ wọn. Ọmọ tí ìyá kásikẹ́ẹ̀tì bá bí àbí ìyá kẹ́sẹ̀tì dẹ̀ ni ọmọ tó bá bí lásìkò tó bá ń tọrọ oore fún àwọn ìran ẹ̀, kọ́lọ́run náà fi kú ka mọ́lé. So ká wo nǹkan tí ká wo bó ṣe máa ẹ mọ̀ pé nísìn tọ́rọ̀ ò bá ti ṣẹlẹ̀ síyàn, èèyàn kì í mọ bọ́rọ̀ yẹn ṣe tó. So ẹni tó bá sọ pé kí lolóyè Sunday Igboho ń dúpẹ́ fún, ẹ jẹ́ ká tọrọ nǹkan tó ṣẹlẹ̀ fún olóyè yẹn. Ẹ má jà báyà yẹn jẹ́, ẹ kọjá tọrọ ẹ pé Ọlọ́run á wọlá àwọn tó láyé, Ọlọ́run á wọlá àsìkò yìí, Ọlọ́run á wọlá bó ṣe ṣẹ́gun fún olóyè tó rékú kọjá lórí ẹ̀, Ọlọ́run á wọlá pólóyè Sunday Igboho ò jẹ̀bi, Ọlọ́run á wọlá àdàbí tí ìyá yẹn ò bá ti bá wọn fi ẹnu mu omi ilẹ̀ Yorùbá yìí, ẹ̀ táwọn ọmọ yẹn náà tó bá ti ń tọrọ nǹkan lọ́wọ́ Ọlọ́run tàbí tó ń wá ìfọ̀kànbalẹ̀, àwọn ọmọ ìyá kásẹ̀tì, Ọlọ́run á jẹ́ kí irú nǹkan tó ṣẹlẹ̀ sí olóyè yẹn ní July 1st, 2021, Ọlọ́run á jẹ́ kó dé bá ọmọ ìyá yẹn náà. Bóyá ó máa yé ìyá yẹn. So tọmọ ẹ̀ bá lè lo àfẹ́ẹ̀rí lọ́jọ́ yẹn, kọ́mọ ẹ̀ náà láfẹ́ẹ̀rí. Tọmọ ẹ̀ bá lè lo bó bá lè gbẹ̀kúlé sá lọ. So ẹ fẹ́ yọ olóyè, ẹ ń wá kú ẹ̀ ní tẹ́lẹ̀, torí a mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yẹn ẹ̀ nífẹ̀ẹ́ olóyè tẹ́lẹ̀. Ó wá béèrè question kan pé mélòó ni Yorùbá tó support olóyè? Ah, ẹ máa wọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Mélòó ni Yorùbá tó support olóyè kẹ̀? Gbogbo èsì ọ̀rọ̀ rẹ ní gbogbo Yorùbá pátápátá, gbogbo ọmọ káàárọ̀ òjíire la support olóyè Adéyẹmọ. Tẹrú tọba wa tọba ti joyè. Ẹ mọ̀ pé àgbàlagbà ọ̀rọ̀ làgbàlagbà ń fi àgbàlagbà ń fọ̀rọ̀ sínú sọ ni. Òun làwọn kábíyèsí wa kọ̀ọ̀kan tán jẹ́ original, tán jẹ́ original. Bẹ́ẹ̀ ni àgbàlagbà kì í tẹ́ bá kàn gbọ́ ọ̀rọ̀ kan lẹ́nu àgbà wìm á tún dákẹ́, ẹ máa jẹ yẹn lọ náà ló ń jẹ́ bẹ́ẹ̀. So ká dúpẹ́ lọ́wọ́ àwọn kábíyèsí gidi tẹ́ ẹ̀ lè mọ̀. Ẹ wọ́n kọ̀ wò bí ọ̀tá ni wá ní àìṣọ̀tá o, bàbá wa ni wọ́n dẹ̀ dúró. Àmọ́ tán bá ṣe bíi pé wọ́n dúró, wọ́n lè tètè rẹ́yìn wọn. Ọgbọ́n ni gbogbo Yorùbá ló dúró ti nǹkan tí ọmọ Adéyẹmọ ṣe o. So ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn, tẹ́yìn ò bá kí ṣe Yorùbá, ẹgbẹ́nu dákẹ́. Nǹkan tó lóye Sunday Igboho ń jà fún ọkàn yìí, wọn kidnap ọmọ ẹ ní ò jẹ́ kó mọ bó ṣe rí. Tó bá pẹ́ Fúlàní ọmọ ẹ tó jóbìnrin, tó bá pẹ́ Fúlàní do tó ọmọ kékeré tí Fúlàní bá sùn tó gun lọ́bẹ tó pa á, wàá mọ bó ṣe rí lára. So ẹni tó bá sọ yìí pé iná tán fi jóyàn kan ò kàn án, ọlẹ́ ká bọ́ Ọlọ́run fún náà, kọ́lọ́run fi irú iná yẹn náà jó òun náà, so a lè mọ̀ lára. Èsì ọ̀rọ̀ ya kásẹ̀tì nìyẹn, àbí ya kásẹ̀tì ló ń jẹ́. Ẹ wò, ẹ jẹ́ ká fọ̀rọ̀ wúmà yẹn lẹ̀, kò sọ̀rọ̀, kì í ṣe ọ̀rọ̀ tẹ́ máa gbà bí ẹni gbàgbá ọtí. Ìyá yẹn gan náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ti wọ old age, old age ti mú ìyá yẹn. Mi ti fẹ́ sọ̀rọ̀ sí wọn, bọ̀ ọjọ́ kọjọ́ tí n bá tún padà gbọ́ pọ́n sọ̀rọ̀, màá ń ta àwọn gan mi níwò wọn bí àgbàlagbà o, torí mo ṣì ń wò wọn báyìí bí abiyamọ, bí ẹni tó ti ṣàbíamọ tó lọ́mọ méjì mẹ́ta sílẹ̀ tó ń tọ́. Tọ́wọ́n bá ti wá jẹ́ kẹ́nu wọn dúró. Màmá mi fẹ́ mọ nǹkan tẹ́ jẹ, mi fẹ́ mọ nǹkan tẹ́ gbé mi, èmi máa ṣépè fún yín o. Màmá, ẹ bá máa tẹ́rí sí ẹgbẹ́ Gẹ̀ẹ́sì o, máa ṣépè fún yín o, bọ́ ẹ ṣe jẹ́jẹ́ o, ẹ má dá sí nǹkan tí ó kàn yín. Tó bá yẹ pé Fúlàní ni ẹ lọ dọwọ́ Fúlàní, ẹ lọ tọwọ́ ẹ̀ bọ́ṣọ, ẹ yé jiyàn gbé mọ́ là ń sọ fún yín. Kẹ́yé kidnap èèyàn wọn, kẹ́yé pààyàn lọ́jọ́ àìpé mọ́. Òun lolóyè Sunday Igboho ń sọ, wọn ò dó fàdíyà náà. So olóyè òdì sáfù kó jáde kó náà ṣe program bù. Màmá máa ṣépè fún yín, èpè yẹn dẹ̀ máa mọ yín o. Ẹ mọye èpè tí mo ti ṣẹ́ ní Nàìjíríà confam, máa ṣépè fún yín o màmá.
Ẹ ṣe jẹ́jẹ́ yín o. Tẹ bá rò pé bóyá pè mí ò lè mọ yín, ẹ yẹ ká try ẹ̀ wò ń gbà yẹn. Màmá máa ṣépè fún yín o, màmá bá yín jà lójoojúmọ́. Màá gbọ́rọ̀ yín lọ bí tẹ́ ẹ fẹ́ o. Ẹ ṣe normal o. Ẹ̀rọ adákẹ́ tẹ́ bá ti ní nǹkan tẹ́ máa sọ. Kọ́lọ́run Ọlọ́run tó pa Buhari kó bá pa gbogbo àwọn àrọ́mọdọ́mọ ẹ̀ náà pẹ̀lú ìwà tó wù yẹn. Now, kí ló yẹ tí Aisha Buhari ò sọ̀rọ̀ tó bá mọ̀ pé ọkọ̀ nǹkan ló ṣe kinní yẹn, pé wọ́n disguise ni? Aisha Buhari sọ̀rọ̀, káyé gbọ́kọ̀ ẹ ṣépè mọ́, jẹ́wọ́. Káyé máa gbé ọmọ ẹ ṣépè mọ́, ọkọ ẹ ṣépè mọ́, káyé máa gbé ọmọ ẹ ṣépè. Jẹ́wọ́ pé ọkọ ẹ kọ́ o, wọ́n camouflage ni o, ọkọ ẹ ti kú láti 2017 o. Tó bá ti sọ yẹn, ó ti tán. Ẹ̀hẹ́n, bọ̀ pé ó máa dákẹ́, wọ́n dẹ̀ máa ṣe camouflage ọkọ ẹ pé ọkọ ẹ ló rán DSS wá sí ọ̀dọ̀ olóyè. Àwọn máa ṣépè fọkọ yẹn ni o, bọ́n yẹn ń ṣépè fún Fáráò lẹ́nìí, ẹ wọ́n máa gbè pé every time ni. Tẹ́ ẹ bá ti jáwọ́ nínú ìwà bàjẹ́, àwa náà máa stop àti máa ṣépè fún yín. Bọ̀ tẹ́ ẹ bá ti jáwọ́ nínú ìwà bàjẹ́, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ó lọ fà o, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. So ìyá kásẹ̀tì, gbẹ́nu ẹ̀ dákẹ́ o. Ọ̀rọ̀ òṣèlú yàtọ̀ sọ́rọ̀ nǹkan tó wà ńlẹ̀ yìí o. Kílùú tò, kílùú da, kọ́mọ jiyàn gbé mọ́. Olóyè Sunday Ìgbòho jìjàǹgbara fún gbogbo wa ni o. Tó bá ti wá mọ̀ pé nǹkan tó lóyè Sunday Ìgbòho yẹn tó ń ṣe yẹn kò tẹ́ ẹ lọ́rùn, kò wọ́n ẹ́, ṣèbí àwọn náà bímọ, àwọn ọmọ yẹn sì ń tọrọ oore. Ọlọ́run á jẹ́ kí àkọlù irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn lọ́tún àbí lósì, kí àkọlù yẹn náà ṣẹlẹ̀ sáwọn àrọ́mọdọ́mọ ẹ, so that a lè yí ẹ dáadáa. Tí wọn náà bá jìyà, tó bá feel irú pain yẹn, á yí ẹ dáadáa. Ọlọ́run á wọlá òkú àdùgán, Ọlọ́run á wọlá òkú àfàfàtà ẹ̀, Ọlọ́run á wọlá gbogbo àwọn tó bá Yorùbá Nation campaign lọ. Ọlọ́run á fi dá ìwọ ìyá kẹsẹ̀tì yẹn lẹ́jọ́. Mo mọ orúkọ yín kí n tó wá online. Mo sọ́kọ́ gbá research orúkọ yín, orúkọ ìyá yín. Tó ti bá fẹ́ báyàn jà, tó bá fẹ́ ṣe program fún yàn, nǹkan tí màá kọ́ lọ mọ̀ nìyẹn. Tó tẹ bá ti wá padà bọ́ ta tẹ fẹnu wa rọ́ọ̀fù mọ́ mi, máa gbẹjọ yín, máa gbẹjọ yín tẹ̀ ní bọ́nú ẹ̀ gidi ni o. Máa gbẹjọ yín gidi, máa bà ayé yín jẹ́, máa destroy ayé yín, máa condemn yín. So tẹ́mi yín bá wá gbé ẹ gbé Gẹ̀ẹ́sì náà.